Ah, ẹ gbà wá o, ọmọ Yorùbá, ẹ bá wa wá ẹni tó lè dá olóyè Sunday Igboho dúró o, torí pé kí ni? Intelligence ti kàn wá lọ́wọ́ pé ó máa wá sí Kwara State níjọ́ Friday. Ẹ bá wa bẹ̀ẹ́, gbèsè yìí pọ̀. Ẹ bá wa bẹ̀ẹ́ kó gbójú kúrò lára ọ̀rọ̀ Kwara. Ẹ sọ fún kó tẹjú mọ́ Ọ̀yọ́ àtàwọn tó kù, kó fi àwọn ọmọ wálẹ̀ ní Kwara. Aṣá ti respect ẹ̀ tó, a ti dákẹ́, a ti fìlú ẹ̀ sílẹ̀, a ti ṣègbà, a ti ṣàwo lórí pé kó lè yọnu, kó lè fi Kwara lẹ̀ fáwọn Fúlàní. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi jẹ́ sọ bẹ́ẹ̀. Tá ń bá bá mi lẹ́yìn. Allegedly, intelligent report tó jẹ́ ká gbọ́ pé Sultan Sokoto ló sọ bẹ́ẹ̀ àtàwọn cabal tó kù. Wọ́n ní kí gbogbo ayé bá wọn bẹ Ìgbòho kó má wá Kwara, pé ó tẹ́ àwọn lọ́rùn kí àwọn ọlọ́pàá wá bẹ̀, kí army wá bẹ̀, kí vigilante wá bẹ̀, kí Àgbẹ̀kọ̀yà wá bẹ̀, kí OPC gan wá bẹ̀, kọ́ wá ṣiṣẹ́ wọn ju kí Ìgbòho wá lọ. Wọ́n ní nítorí wípé àwọn ò fẹ́ jẹ́ kí Ìgbòho dá sọ́rọ̀ àwọn ọmọ Yorùbá. Ṣé ohun tí mò ń rò lẹ́ ń rò? Ìgbòho dé tán. Káìkàtàtàtàtà, Ìgbòho dé, ìkòkò dé. Ẹ̀yin ará Kwara, ẹ lọ múra sílẹ̀. Ọjọ́ méjì méje, ọjọ́ méje méjì tójò bá kò jù lójú ọjọ́ jẹ́. Olóyè Sunday Ìgbòho máa dé Kwara. Mi ì fẹ́ mọ àrà tí Sultan Sokoto àtàwọn yòókù ẹ̀ fẹ́ dá. A máa débẹ̀, mímí kọ́kọ́ ò sì ní mì. À ń bọ̀ wá fi ìrù ẹkùn, à ń bọ̀ wá fi lọ́lẹ̀ ń Kwara. Ẹ̀yin bandit, ẹ gbáradì. A ní kẹ́ má jáde tán o, bọ̀ bàbá yín tẹ́ bá tún ayé wá, ẹ̀ ní dá Ìgbòho lọ́nà mọ́. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, abẹ́ẹ̀rí nǹkan ni. Oil well wa ti dùn mọ́ lórí búkú Sultan lẹ́nu. Oil well tó jẹ́ pé àwọn other region ni wọ́n ní, ó ti dùn mọ́ lẹ́nu. Àfi bí ìgbà tọmọdé bá mú yàn. Ṣe mọ̀ pé ẹni bá máa gbọ́ yàn lẹ́nu ọmọdé á múra kó tọ́ oyin fún, kò ní gbà á. Oyin la nígbàgbọ́ pé ó jẹ́ nǹkan tó ládùn jù. Bẹ́ẹ̀ tọ́ oyin sẹ́nu ọmọdé, tẹnu ọyàn sí báyìí, tẹnu oyin sí, kò ní mú oyin. Kódà kẹ́ foyin sí lẹ́nu báyìí, kó máa rí pé ó dùn, kò jọ́. Bó ṣe rí nìyẹn o. Olóyè Sunday Igboho ní kí gbogbo ọmọ Yorùbá lọ fọkàn balẹ̀. Wọ́n ní tí gbogbo àwọn cabal ń wí yẹn, ẹ wọ́n ń já tọ́ níwọ̀n tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọmọ Yorùbá, ṣé ohun tí mò ń rò lẹ̀ ń rò? Kí ló lè fà á táwọn northern elders tí wọ́n á fi máa bẹ̀bẹ̀ káàkiri, tí wọ́n á fi lọ máa bá àwọn lọ́ba lọ́ba níjòyè níjòyè? Ẹ kí ló fà á? Ó máa ní ohun tó wà nídìí ẹ̀. Wọ́n ti mọ̀ wípé tí ìwé ẹkùn bá ṣiṣẹ́ ní Kwara, kò ní sí kan tó ń jẹ́ repentant Boko Haram. Wọ́n mọ̀ pé Ìgbòho ní gba negotiation. Wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho, wọn ò ní lọ ṣeré bẹ́ẹ̀. Olúwa mi máa kójó wọlé tó máa pọ̀. Ah, wọ́n máa kójó wọlé gidi gan. Ìgbòho là ń sọ̀rọ̀. Ìkòkò Ìgbòho dé, ìkòkò dé, Ìgbòho dé, ìwẹ̀kùn dé, Ìgbòho dé, ẹkùn dé. Ah, ẹkùn ọkọ Fúlàní, owó baba dámì, ládéládé ládé. Bàbá wa láàfin ò ládé, bàbá wa ọba Aláàfin wọn ò ládé. Adé bàbá wa aládìkún lọ gbà fún bàbá wa Aláàfin. Mádẹ̀mádẹ̀ òjò pàṣẹkẹrẹ mádẹ ọmọ Àtìbà káì kó bẹ́ẹ̀ ná. Ọ̀rọ̀ Ìgbòho kúrò ní wọ́n ní ẹni tí ò mọba ló ń fọba ṣeré. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀, kò ní bá wọn bọ́ba kò so. Ẹni tí wèrè bá pa ìyá ẹ̀ rí ẹ́, tàbí tó pa bàbá ẹ̀, tàbí tó pa ẹni tó súnmọ́, tó bá rí mechanic, á sáré, á gbágà dáadáa pé hey, ikú ló pé ikú ló tún bọ̀ yìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Ìrù Ẹkùn have come to Kwara to stay. Torí pé kí ni? Olórí burúkú Sultan àbí kí ló pera ẹ̀, àtàwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ tó ń pera northern elders, Wọ́n ń ṣiṣẹ́ gan-an lórí pé kọ́ lè ra olóyè Ìgbòho. Ìyẹn lèmi ṣe ń sọ fẹ́yìn aláìmọ̀ kan tẹ ń jáde, tẹ́ ń wí wóróworó, tẹ́ náà ń sọ̀rọ̀. Ọmọ adìyẹ wọ́n wà ní tẹ́bí ń pa ni. Ó mà ṣe o. Bí àlá bá gbé ní sọ́lẹ̀, kékeré náà tún máa gorí ẹni. Ẹ̀yin ìran Fúlàní, ẹ̀ ní ṣoríire. Abẹ́wà gbà mí ni. Ìgbòho ní kó stop kó má lọ Kwara. Ẹgbẹ́ ọmọ Yorùbá, ṣé lóòótọ́ ni pé Ìgbòho lẹ́tọ̀ọ́ àti lọ Kwara? Ṣé lóòótọ́ ni wípé ẹ ò fẹ́ ìwé ẹkùn ní Kwara? Ohun táwọn, because wọ́n ti lọ ń kọ petition of petition over petition, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé abẹ́ bàbá lọmọ ti bẹ́ pọ̀n. Ìwọ gbogbo báyẹn ń lọ, wọ́n máa bá wa wájú, wọ́n á máa bá wa níwájú for real. So now, ẹ̀yin ará Kwara, ẹ lọ gbáradì. Ẹ̀yin ọmọ Ogun State, ọ̀la ọlọ́la yìí ni, ọ̀la ọlọ́la yìí, 2nd of June, la máa ṣe inauguration, tá máa fi ìrú ẹkùn, tá máa launch ẹ̀ officially, tá máa stamp ẹ̀ fún Ogun State. Inú wa dẹ̀ dùn. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, wọ́n mọ èèyàn ọmọ Ìgbòho. Wọ́n ní kò sí kan tó burú tá a bá rí èèyàn bí Ìgbòho, kò sí ohun tó burú tá a bá rí ní security bí ìrù ẹkùn lógùn State, kò burú náà. Sultan Sokoto mọ̀ wípé tí àwọn ìrù ẹkùn bá bẹ̀rẹ̀ iṣẹ́ bí àwọn other fake ṣẹ́rí, èmi ò lè sọ pé àwọn ọlọ́pàá àbí army àbí DSS ló ń free àwọn terrorist mọ́, because ẹ bá wò dáadáa nígbà ayé Buhari tọ́lọ́run bá wa pa yẹn, àtúkùtù ẹ̀ lọ́nà ọ̀hún, olórí burúkú ọmọ Fúlàní tó mú Nàìjíríà tó ba ayé ẹ̀jẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá, tó ní kó lọ pa olóyè Ìgbòho mọ́lé. Muhammadu Buhari, ẹ gbogbo tó kù láyé tó filẹ̀ ẹ, gbogbo ẹ máa bàjẹ́ ni. Bó ṣe báyé ọmọ Yorùbá jẹ́ tó fi ń tú tiẹ̀ ṣe, gbogbo àwọn ọmọ tó bí yẹn, ìyàwó ẹ̀ tó filẹ̀ ò ní jèrè wọn, kò ní jèrè wọn, torí ìwọ ti rámáyé lára, kò lè jèrè wọn mọ́. Ìyàwó ẹ̀ yẹn ẹ á padà ṣe àárù kẹ́yìn ayé ẹ̀ ni. Tiẹ̀ ní gift tiẹ̀ nìyẹn rọ̀lẹ́ yìí. Now, ọmọ Yorùbá, tá bá wò lọ wò bọ̀, ẹ rí pé nǹkan ti bàjẹ́ gan. Kò wá tán síbẹ̀ o, ọmọ kò wá tán, kò tán síbẹ̀ o. Wọ́n máa inaugurate ìrù ẹkùn ní ìpínlẹ̀ Ògùn. Mò ń fàsìkò yìí pé gbogbo ọmọ Yorùbá kájọ, ẹ jẹ́ ká pàdé ní ìlú Abẹ́òkúta lọ́la, nítorí pé kí ni, wọ́n máa fi ìrù ẹkùn, wọ́n máa fi lọ́lẹ̀ fún Ògùn State lọ́la lọ́la yìí. Ẹ jẹ́ ká péjú, ká péwọ́, ká pẹ́sẹ̀. Lẹ́yìn yẹn, Kwara yá. Bí Sultan bá máa fò sánlẹ̀, kó kúkú kàn wá. No going back. Mo máa ń sọ fún yín, Ìgbòho ò ṣe fowó rà. Àwọn tá a dẹ̀ ń tẹ̀lé Ìgbòho náà, á ṣe fowó rà. Ọlọ́run ṣe pé gbogbo yín náà lẹ kúkú mọ̀. Tá bá ń sọ pé ní gbogbo media, ẹni tó kọ́kọ́, èmi lọ́wọ́ kọ́ fowó lọ̀ tí mo lè sún tàbí pé tẹ̀lé confirm ẹ̀, 76 million sọmọdé owó náà, but I rejected it because mi lè gba owó tí màá gbà tó máa dọ̀la, tí yẹn àfi tọmọ téèyàn lè lọ jèrè ọmọ yẹn. Just like bí Muhammadu Buhari sì, Ọlọ́run ti rí pé lórí burúkú yẹn ni kò ní jẹ́ kó jèrè ọmọ. Tíyàwó ò bá dẹ̀ tùbá, òun náà ní jẹ́ gbogbo ti jẹ tọ̀nà ara rè jáde kó láyé ni. Kéèyàn wó ṣùṣù kó dẹ̀ nìkan lọ pa ẹlẹ́ran ara. Kò make sense. Nísìnyí, àwọn repentant Boko Haram ti pọ̀ nínú army, wọ́n ti pọ̀ nínú DSS. Sorry, I withdraw that DSS of a thing. Àwọn security parastatals ṣá, wọ́n ti pọ̀ láàrin wọn gan. So now, ẹ sọ fún mi, báwo la ṣe fẹ́ mọ ìtọ́jú original? So àwọn ọ̀nà kan wà táwọn èèyàn wá ń gbé tẹ́ lè fi mọ̀ pé original rè, fake rè, but ẹ ká sì fìyẹn sẹ́gbẹ́ kan ná kó tó di pé máa bọ́ sí gbàrà, máa bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. These people aren't joking with us. Wọn ò bá wa mú kékeré o.
Àwọn Fúlàní, wọn ò bá wa mú ní kékeré. Mi ní parọ́ fún yín o. Wọ́n ti ná, kódà owó tó ná, ó ju owó olóṣèlú, ó ju owó tó bá Tinubu ná tó fà lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣèbáwọn kan ni a gbọ́ pọ́n pé $60 million fún lórí pé kọ́ṣà máa condemn Ìgbòho, kọ́ máa tí àwọn olórí burúkú Fúlàní tó wọ́n kówó gidi jáde mà ní. Kò ṣàṣà ní media tí wọ́n fi lọ́lẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn jẹ́ kó yé wọn pé àwọn ò nídìí òkú báyìí. Lóòótọ́ ni mo ní financial issue lẹ́jọ́ mẹ́ta yìí tí mo ní wọ́n ti ta létí, mo gbé kọ̀ọ̀kan tí ìbílẹ̀ tí mo gba up to now, tẹ́pà ṣe ń wá balance, tá a máa balance owó tó wà nílẹ̀ bọ̀. Èmi ò ní ever torí pé mo fẹ́ sanwó ilé àbí mo fẹ́ wà òkè kí wá gbàbọ̀dè fún wọn Yorùbá. Ohun tó máa jẹ́ kí n gbàbọ̀dè fún wọn Yorùbá lóun ní gbọ́ wá síwájú mi. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Olóyè Sunday Igboho ti ní gbogbo gbogbo ìlú tí wọ́n tú ní Kwara, gbogbo ẹ̀ làwọn máa restore peace sí, àfi táwọn bá kí ń ṣe ọmọ aládùúgbò lókù. Wọ́n dẹ̀ máa ṣe lọ́sọ yẹn. Àwa mọ bó ṣe ń lọ. Olóyè ní sọ̀kan tí wọ́n lè ṣe láéláé. Ẹ ẹlẹ́ni Fẹ́ni Wúgè, ọmọ ìyá mi, ṣáà máa bẹ Ọlọ́run pé kí nǹkan dà wà tó tolúwa mi pọ̀. Ìgbà yẹn ni wàá mọ̀ pé jagunjagun jagunjagun ó yàtọ̀ sólú ọdẹ. Kéèyàn máa rìn gbèrègbèrè káàkiri bí àlùbọ́sà, ìyẹn kọ́ ló ń pè ní pé ẹ́ ọ̀n débẹ̀. Ìgbòho ṣá, ó ta yẹ́rìyẹ́rì, ó tún ẹnu. Now, ẹ rí i pé mo lọ lẹ́ẹ̀kan, a continue fídíò yìí ni. Nǹkan kan ṣẹlẹ̀ lára kan tí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan náà ni pé wọ́n ní ká jáde lé kọ̀ọ̀kan tó ti gbé bulldozer wá báyìí. Àkọlọ́ ń ṣàánú mi. Ẹ má ẹ̀kọ́ dẹrù mí ta, ẹ má wò mí níran, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ má ẹ̀kọ́ fún mi bú yín o. 0214168704, GTB, Williams Olúwatósìn Arẹmárẹ́lẹ́, 0214168704, GTB, Williams Olúwatósìn Arẹmárẹ́lẹ́. God bless you all. Now, ọmọ Yorùbá, mo bẹ̀ yín lórí tour tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ká tó bẹ̀rẹ̀, mo ti ń pariwo pé ẹ ṣàánú mi, èmi náà nídìí mọ́tò tó lóye Sunday Igboho bá lọ wájú, kí mọ́tò mi náà wà lẹ́yìn, torí pé tẹ bá wo bí mo ṣe ń make movement yẹn láti ọdún, mò ń ta mọ́ mọ́tò káàkiri ni. Ó ti fẹ́ máa bọ́ sí tìjú àtẹ̀sí. Bẹ́ẹ̀ ni, ó ti bọ́ sí tìjú gidi gan. Ọ̀la ń sìn a fẹ́ ṣe inauguration Ìrù Ẹkùn ní Abẹ́òkúta. Láti ìgbà síbi tí mo wà sí, mi ì lè ná anything less than 120,000 fún kọ̀. I can't spend less than that tí bá fẹ́ lọ bẹ̀. Kọ́nà jẹ́ ẹ̀ lè lọ. By this time mo sì wà nílé, tó túmọ̀ sí pé mo lè má lọ nìyẹn o. Ṣe máa wà ní ìran, ẹ kún wa lọ́wọ́, ẹ fún wa ní support, ẹ bá wa share fídíò yìí kó lọ viral. Gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ máa ṣe fún wa kíṣẹ́ yìí má bàa dúró. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Ìrù Ẹkùn have come to stay in Kwara State. Ẹ̀yin ọmọ Kwara, ẹ fọ́n jáde bí èèrà, ẹ fọ́n jáde bí omi. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section yìí wípé láyé láyé, gbogbo àwọn tó petition yìí, gbogbo àwọn tó petition Ìrù Ẹkùn, tó petition olóyè Sunday Igboho, ohun tí wọ́n ń claim ni wípé wọ́n náwọn aráàlú ní Kwara State wọ́n wá fẹjọ́ sùn àwọn páwọn ò fẹ́ Ìrù Ẹkùn ní Kwara State, pé bí Kwara ṣe wà, àlàáfíà wà, kíníkan kìnìkan wà. Ẹ̀yin tẹjọ́ mọ Kwara, tẹ́ ń ṣọmọ àlè, tẹjọ́ mọ ọkọ, ẹ jáde síta, ẹ gbé fídíò ìrìnrìn àjò, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Tó bá possible gan, ẹ máa ṣe àwọn short short video, ẹ send ẹ̀, máa bá yín boost ẹ̀ tí gbogbo ayé máa rí opinion yín nípa nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bẹ̀bẹ̀ nílẹ̀ Yorùbá. There is freedom of speech, man. Ẹ ṣe kẹ̀ tẹ́ bá fẹ́, even gan tẹ́ bá fẹ́ kọ́ mọ̀ kẹ́ lè ṣe voice note, tẹ́ bá fẹ́ kọ́ mọ̀ pé yìí ni a lè change the voice yẹn. Message yẹn la need, not the voice. Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Ah, kò pẹ́ a sì ń sọ eléyìí lọ ní àwọn bàbá wa láti presidency láti ilẹ̀ Yorùbá ló bá pè wá pé àwọn olórí burúkú ara bíi wọ́n tún ti fẹ́ gbégbá bòmí o. Wọ́n ti nísìn, wọ́n ti organize àwọn èèyàn tó jẹ́ àwọn ọmọ àlè Yorùbá, Wọ́n ti gbé billions of naira fún wọn láti lọ máa fi ralẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá. Ẹ contractor ni mí, ẹ mo fẹ́ kọ́ factory ńlá kan, mo fẹ́ kọ́ school ńlá kan, mo fẹ́ kọ́ kinní kan tí wọ́n kọ́ látijọ́ yìí, tó jẹ́ pé àsìkò tí gbogbo ẹ̀ ń gbóná yìí, tó bá ń ṣe pé orí wọn ò pé, ohun tí a ti ń pariwo kọ́ má tà fún yín tí wọ́n ta, ṣé èsì lọ́ bá bẹ̀rẹ̀ sí ní tà fún yín? Ṣùgbọ́n àwọn ọmọ àlè Yorùbá kan wà, wọ́n wò pé àwọn kú fẹ́ sá kúrò lù tẹ́lẹ̀, káwọn fẹ́ kan gbowó, káwọn kóyàwó àtàwọn ọmọ wọn lọ. Ẹ má padà regret ẹ̀. Wọ́n ní ká sọ fún yín pé ẹ má talẹ̀ yín fẹ́ anybody láti èní yìí lọ. Anybody tó bá ralẹ̀ lọ́wọ́ yín, bóyá one plot, two, four, one plot to 100 plot, kẹ́ mọ̀ pé lára wọn ni. Lásìkò yìí, títa ilẹ̀, ẹ ká tẹ̀sọ́kọ́ stop ẹ̀ lẹ̀ Yorùbá for now. Gbogbo àwọn vigilante, Àgbẹ̀kọ̀yà, nǹkan kan, ó ní program kan tí mo organize ẹjọ́ mẹ́ta yìí bọ́ mi tí gbé síta. Kí la fẹ́ ṣe? Program yẹn ni wípé àwọn àgbẹ̀ tó wà lóko, a máa fún wọn ní security, local security. Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tó jẹ́ pé oko àwọn bàbá máa ń súnmọ́ra wọn, a lè local government kọ̀ọ̀kan, a lè dá àwọn ọmọ ìlú ẹkùn bíi 200 síbẹ̀ sí local government kọ̀ọ̀kan, because we have the number. Kí bàbá Tinubu kọ́ dẹ̀ bá wa fún wọn ní irinṣẹ́ tá rẹ̀ dá, tí ò ṣàwọn irinṣẹ́ tó máa yìn dé stage kan tá máa gbóná, tó máa fi áńká, tó máa fi tówẹ́lì sínú omi, tó máa fi dìbọn. No, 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 we don't want that. A fẹ́ gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní ìbọn gidi. Tó bá possible gan, kó bẹ̀rẹ̀ láti AA, anti-aircraft, kó má jẹ́ AK-47. Tó bá dẹ̀ pé AK-47 náà lè máa fún àwọn local security, ẹ fún wọn kọ́ lè gbẹ̀mí wa là. Tá bá tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní protect àwọn àgbẹ̀ tí wọ́n rí màálù dà sínú oko mọ́, ẹ bó pẹ́ bóyá wọ́n kángára wọn wá lọ. Ká dira, ká dẹ̀ tún fún àwọn àgbẹ̀ wa ní ìwé ẹkùn. Tá bá rí àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá gidi, tá bá fẹ́ sponsor nǹkan tí mo sọ yìí, ẹ lè pè mí, màá connect mọ́ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ìran ìwé ẹkùn lẹ fẹ́, àwọn lẹ máa contact. Bàbá ń tẹ̀ ń ṣe yìí, a fẹ́ support yín, ẹ má kọ̀ lọ máa ru owó dànù. Yes, olóyè Sunday Igboho béèrè owó lọ́wọ́ anybody, but kú iṣẹ́ ló mórí yá. Bẹ́ẹ̀ ni alọ́mọ Yorùbá tó lè gbé 500 million lẹ́fọ̀ọ́ lóyè tí ò ní mọ̀ pé àwọn gbé kọ́bọ̀ lẹ̀. Bàbá Ògúnlẹ́sì tó ní airport bíi mẹ́ta sí mẹ́rin ní abroad, ọmọ Yorùbá ni wọ́n. Irú ọ̀rọ̀ báyẹn, wọn ò bá fún wa ní $1 billion, wọn lè mọ̀ àwọn ná ẹni kọ́bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú bàbá Ọ̀tẹ́dọ́lá, àwọn náà tó wà capable láti fún wa ní 500 million. Adenuga náà, the same thing. Adeleke family, the same thing. Eleganza family l'Ékòó, the same thing, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ empower àwọn ìwé ẹkùn tó bá kó sọ́dọ̀ yín, ẹ fún wọn láwọn ẹrù tára ẹ̀ dá áhùn áhùn, àwọn irinṣẹ́ tí ó sọ̀rọ̀ rí, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tàtàkókókókókó tàtàtàtàtàkókókó, as in tó máa pọ̀ létí gan kọ́, tó bá gírírí kílẹ̀ tí kí àwọn ẹja ti sùn lẹ̀ bí omi níta fẹ́ nìyẹn o. Bàbá Tinubu, ẹ bàbá Tinubu, kò ní bàjẹ́ fún yín láéláé. Ṣẹ́rí ìwé ẹkùn yìí, ìyẹn lẹ́yìn fi máa mọ̀ wípé àwọn lára àwọn olórí burúkú tí wọ́n nífẹ̀ẹ́ yín nìyẹn, làwọn kábà tó ń yarí yẹn, torí wọ́n mọ̀ wípé àwọn ọmọ tá ọ̀pọ̀lọpọ̀ wọn, allegedly, àwọn ọmọ tó ń ránṣẹ́ dé tòru, tó ń rán níṣẹ́ dé tòrutòru, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ní àwọn tó ń ṣe terrorism tá à ń sọ yìí. Enough is enough. We are gonna put a stop to it right away. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó tó dúró tán, tó jẹ́wọ́ ọmọ ọkọ. Kò ní ṣe gbogbo gómìnà ló lè jẹ́wọ́ ọmọ ọkọ bẹ́ẹ̀ yẹn, tó máa ní kí ìwé ẹkùn máa bọ̀ lógùn, àwọn máa lù wọ́n. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore. Again, ìpele tó kàn léléyìí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ajára wa o. Ẹ má jẹ́ kó tán yín, ẹ lọ dira. Ìwọ tó bá mọ̀ pé ó wà too religious, ó lè dira. My brother, my sister, Get a visa, buy a ticket and find your way. Torí pé ohun táwọn Haúsá yìí tó ń bá bọ̀ dá rárá. Ah! Ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá wọ́n ní wọ́n ní. So ó kù sí wa lọ́wọ́ o. Ẹ jẹ́ n tẹ̀sáré play àwọn kankan fún yín kí gbogbo wa jọ gbọ́ sétí. Ọmọ Yorùbá, a kú oríire. Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Fúndìí èyí, solution ti wà. Ah, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Let me make that solution in another video. This 20 minutes. Mo lè ní mo fẹ́ play kankan fún wọn.